Bàbá kan ló lọ tó bọ̀ tó sọ wípé ká rodò ká sùn, kí lára alẹ́ fẹ́ mu. Kí ni Yorùbá túmọ̀ sí tí a bá ń sọ ọ̀rọ̀ yìí? Kí ni Yorùbá ń gbìyànjú láti sọ nígbà tí wọ́n bá ń lo irú òwe báyìí? Òun ni wípé òwe ìkìlọ̀ ni, òwe ta fi ń tani lólobó ni. Irú ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin baálé ilé, tẹ́ ẹ bá lọ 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 lọ, ẹ máa rántí wípé àwọn ènìyàn tẹ́ fi sílẹ̀ ńlé, wọ́n pọ̀ ní iyebíye, wọ́n dẹ̀ ṣe iyebíye lọ́wọ́ yín. Tá a bá ti wá wà lójú pópó báyìí, níbi tí gbangba ti máa ń dẹkùn, tí kedere ti máa ń bẹ̀ẹ́ wò, gbogbo yín náà lẹ ti mọ̀ wípé àwọn ìbéèrè tó gbámúṣé, àwọn ìbéèrè tó yanrantí táwọn èèyàn máa ń túyáyá túyàyà láti fún wa lésì ẹ̀, òun la máa wá ń béèrè. Ìbéèrè tòní wá ni wípé kí ni ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé? Ìṣẹ̀lẹ̀ má lè gbàgbé, ó jẹ́ èyí tó dùn yín ni àbí èyí tó dùn mọ́ yín wo ló ti ṣẹlẹ̀ sí yín rí tó jẹ́ wípé láyé láyé ẹ ò lè gbàgbé? Ẹ bá jẹ́ kí n dá yín lágara, ẹ jẹ́ ká sáré lọ bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ jẹ́ gbọ́n nǹkan táwọn èèyàn máa sọ. Mo ń bọ̀, mi tíìdé, ẹ má yí kúrò lórí StarTimes Yorùbá, ọmọ káàárọ̀ òjíire. Ìṣẹ̀lẹ̀ wo ló ti ṣẹlẹ̀ sí yín rí tó jẹ́ ìṣẹ̀lẹ̀ má lè gbàgbé, àbí èyí tó dùn yín jù, àbí èyí tó dùn mọ́ yín?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi tí mi ò lè gbàgbé, ọjọ́ tí mo lost ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n yín obìnrin àbí?
Bẹ́ẹ̀ ni. So, ọjọ́ yẹn ó jẹ́ ọjọ́ tẹ́ pé ọjọ́ ìbànújẹ́ fún mi tẹ́ pé mi ò lè gbàgbé láyé mi, and which is this year tẹ́ pé irú ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí mi.
Èyí tí mo lè sọ báyìí ní ti ọjọ́ ìbí mi tí mo ṣe ní last 2 years, tí àwọn àǹtí mi wá ṣe surprise fún mi nílé, torí orí ìrun ni mo wà nígbà yẹn. Like, wọ́n kàn déédéé wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ń play àwọn trumpet sí mi, and brother mi náà, later that day wọ́n gbé mi jáde. Like, we had a lot of fun. Inú mi dùn gan lọ́jọ́ yẹn.
Ìṣẹ̀lẹ̀ tó tún wà tó tún jẹ́ pé mi ò lè gbàgbé ní tàbúrò mi tó kú. Ìgbà tí àbúrò mi wà sickness, àmọ́ kó máa padà kú, gbogbo nǹkan tẹ́ everybody ní ó tà á títí títí tí tábúrò mi fi jáde láyé, tí mo fi dẹni tó ń kiri minerals.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi rí ní dáadáa ní ìgbà tí ọmọ mi bímọ, inú mi dùn, ayọ̀ mi kún. Ó ṣèyàwó, bímọ láyọ̀ àtàlàfíà. Ọlọ́run ṣeun.
I think it was the first day tí mo kọ́kọ́ bímọ. Yes, Mo di bàbá because mi ò expected then àwọn pé tí àwọn akíyàn ṣì máa ṣeré pé, ah, mi tí fẹ́ ṣe kínní sógbà tó wá lóun lóyún tí mo wá pé, ah, wo, mi ò tí ready jàre.
Tẹ kọ́kọ́ di bàbá baby. Kò tí yá. Kò yá.
But later, nígbà tó wá di pé everything wá ń lọ tó pé 9 months, jọ́ tó bímọ báyìí pé, ah, so I'm now a father.
Ọmọ náà ni.
Yeah. So I think that was my happiest moment.
Mo di bàbá Ìṣẹ̀lẹ̀ wo ló ti wá ṣẹlẹ̀ sí yín rí tẹ́ ẹ̀ lè gbàgbé tó dùn yín?
Ó dùn mí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi rí tí mi ì lè gbàgbé for life tó dùn mí ni pé ọkọ mi sick lójijì. Mo dẹ̀ dúpẹ́, Ọlọ́run bá mi gba gbogbo ògo.
Mo ní trauma kan. Trauma yẹn ni pé àti máa ṣe a máa ṣe zobo ńlé wa, but due to that experience lọ́jọ́ yẹn, tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ì rántí bọ́n ṣe ń ṣe kinní yẹn mọ́. So ìṣẹ̀lẹ̀ burúkú gidi ni kinní yẹn, honestly, mi ì lè gbàgbé, honestly.
Ìṣẹ̀lẹ̀ níjọ́ tí àwọn council mú mi tí mo lọ gbélẹ̀ sí títì.
Ah, ẹ lọ gbé lẹ́sìn títì?
Bẹ́ẹ̀ ni mà.
Ó tọ́dún mélòó?
Ah, ó ti tó bíi 20 years gbà mò ń kọ́ṣẹ́ lọ́wọ́, so mi ò lè gbàgbéjọ́ yẹn.
Owó báǹkì tí mo lọ yá, wọ́n wá gbowó báǹkì lọ́wọ́ mi, tó fi jẹ́ wípé mi ò ní nǹkan mọ́. Gbogbo property tí mo ní, mo tà, mo fi dánwó báǹkì padà. Mo dẹni tó wá padà sí Èkó tó ń ṣe ọmọ ọ̀dọ́ kiri títí tí mo fi pàdé ọkọ mi, tí mo fi wà nílé ọkọ mi, kó tó di pé mo wá ń kiri minerals.
Ẹ ti gbọ́ nǹkan táwọn èèyàn sọ wípé ó dùn mọ́ àwọn jù. Ẹ ti gbọ́ nǹkan táwọn èèyàn sọ wípé ó dùn àwọn jù táwọn ò lè gbàgbé láéláé. Ẹ ṣáwá mọ̀ wípé àjò ò ní dùndùndùn kó ní lè máa rèlé. Ẹ bọ́kọ̀ bá dẹ̀ ròkun tó rọ̀ṣà, ó máa ń forí padà fẹ́lẹ́bùté ni. Ẹ jẹ́ máa fàsìkò yìí dágbére fún yín. Ẹ máa rántí ní gbogbo ìgbà wípé mo nífẹ̀ẹ́ yín lórí StarTimes Yorùbá, ọmọ káàárọ̀ òòjíire. Títí dìgbà tẹ́mi àti yín tá ó tún máa fi rí àti ayọ̀ pàdé lórí StarTimes yìí, mo nífẹ̀ẹ́ yín, ó dàbọ̀.